Ẹ̀yin ọmọ Naija, ẹ̀yin ọmọ onífújì lápapọ̀, èmi ní Ṣẹ́gun. Mo rí fídíò kan lánàá tí ní tó ń ṣe ní Saudi Arabia, Paso ọ̀gá ńlá pẹ̀lú Táyé Currency ọ̀dà, èmi ọmọ orúkọ ẹ̀, olórí ibú kan. Ọ̀bọ, màá lọ sí Ìbàdàn lọ́dọ̀ ìyá ẹ o, máa sọ̀rọ̀ játijáti o, kò dá o. Ah, Paso, bàbá àgbà. Ah, who be Taye Currency now? Who know you now? Go Ìbàdàn. Ah, that one no good, kò dá o. Ah, olórí ibú, kò ní dá fún bàbá ẹ. Tó bá fẹ́ tọrọ, apologize. That is not the way now. Ah, you dey craze, Paso? Ah, you don't respect elders now. Ah ah, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ now? Lọ sí hospital now. Mo máa mo dága. Ah, Paso na big guy now. Ah, mo mọ Paso láti ọdún 1992. You dey craze? Ṣé orí etí yìí ni? Ah, you have to know how to respect your elders now. Taye Currency. Ah, go Ìbàdàn now. Lọ sí Ìbàdàn. Ah, ọmọ ìyàwó Ànábì. Don't try o. Ah, wàláì tàláì.